Fún gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin sisters wa, ẹ̀yin brother wa, tẹ́ ń send message sí wa, tẹ́ ń write wa, tẹ́ ń pè wá nípa òkú ìyá wa tí a fẹ́ lọ sin, ìyẹn ìyá bàbá wa Olóyè Ìgbòho Òòṣà, nítorí pé ìyá gbogbo àwa ìran Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, àwa ń gbọ́ awuyewuye lórí ayélujára táwọn èèyàn ń pè wá, tán send message fún wa wípé kí bàbá wa Ìgbòho Òòṣà kí wọ́n má lọ sílé o, kìnnìkan kìnnìkan, nítorí àwọn Fúlàní, kí wọ́n má lọ ṣe wọ́n ní jàǹbá. Ṣe rí gbogbo àwọn tó ń sọrú nǹkan báyìí, wọ́n nífẹ̀ẹ́ bàbá wa náà ni. Ìyẹn gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ń fún wa ní message, tí wọ́n ń send message sí wa, tí wọ́n ń sọ fún wa wípé kí bàbá wa Ìgbòho Òòṣà kí wọ́n má lọ sí Nàìjíríà nítorí wípé kí wọ́n má lọ ṣe wọ́n ní jàǹbá. Ṣe rí gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí míì pé wọ́n nífẹ̀ẹ́ bàbá wa ni wọ́n ṣe sọrú ọ̀rọ̀ báyìí jáde, because wọ́n mọ nǹkan tí wọ́n fojú bàbá yẹn rí tẹ́lẹ̀ lẹ́ni tí ò ń ṣe lẹ́ṣẹ̀, tí ò dẹ́ṣẹ̀ kankan. Ìtara abiyamọ ló ta gbogbo àwọn tó ń jáde lórí Facebook. Gbogbo yín, a kí yín, a appreciate yín. A mọ̀ pé ìfẹ́ bàbá wa Ìgbòho Òòṣà lẹ́ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká tó wá fojú báyìí wò ó. Lánàá tí bàbá wa Ìgbòho Òòṣà tó dìde wípé àwọn Fúlàní ń pa ìran Yorùbá lánàá nìyẹn o. Ṣé ẹ wá rànà yẹn tí bàbá wa dìde, gbogbo àwọn tí ò nígbàgbọ́ lánàá tí wọ́n rò wípé ta ló rán bàbá wa Ìgbòho Òòṣà níṣẹ́ nígbà yẹn lánàá, àwọn kan sọ lánàá yẹn wípé àwọn olóṣèlú ló gbé bàbá wa Ìgbòho Òòṣà dìde. Àwọn kan sọ wípé nítorí owó ló ṣe dìde, nítorí orúkọ ló ṣe dìde. Kò sí nǹkan táwọn èèyàn ò sọ tán lánàá. Ọ̀rọ̀ mi ń lọ sọ́dọ̀ àwa Yorùbá, ìyẹn ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń sọ wípé kí bàbá wa Ìgbòho Òòṣà kan má lọ sílé nítorí pé kán má lọ ṣe wọ́n ní jàǹbá. Ṣe rí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n lè fẹ́ ṣe bàbá wa Ìgbòho Òòṣà, tán lè fẹ́ ṣe wọ́n ní jàǹbá, tí òye òye lánàá, tí wọ́n mọ nǹkan tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n ń jà fún, bóyá wọ́n kàn tiẹ̀ mọ̀ nígbà yẹn ṣùgbọ́n wọn ò fẹ́ tẹ̀lé òótọ́, àbí wọn ò tiẹ̀ mọ̀ rárá, àbí nítorí ìjẹkújẹ táwọn fẹ́ jẹ òun ni wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe lánàá, òun ni wọ́n ṣe lọ ṣe nǹkan tí wọ́n ṣe nílé Olóyè Sunday Ìgbòho lánàá. Gbogbo nǹkan tí bàbá wa Olóyè Ìgbòho ń jà fún lánàá tí ò yé ọ̀pọ̀lọpọ̀ lánàá, ó ń ṣẹlẹ̀ náà lénìí. Àwọn tí ọ̀rọ̀ yẹn ò wáyé lánàá, ó ti ń yé wọn lénìí wípé nítorí wípé Fúlàní ń pa ìran Yorùbá ní bàbá wa Ìgbòho Òòṣà ṣe dìde. Ẹ jẹ́ ká wá wo èní báyìí. Ṣé àwọn Fúlàní ajínigbé ajínipa yìí, ṣé wọ́n dẹ́kun láti máa pa ìran Yorùbá lọ ni? Lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ mọyì ọba tí wọ́n ti pa lẹ́nujọ́ mẹ́ta yìí ni, ẹ mọyì ọmọ Yorùbá tí wọ́n ń pa lójoojúmọ́ ni. Òun ni mo ṣe sọ wípé nǹkan tí ò yé àwọn ọmọ Yorùbá lánàá, ó ti yé wọn lénìí wípé ikú wọn ni Olóyè Sunday Ìgbòho ń kú lọ, ààwẹ̀ wọn ló ń gbà á, nítorí wípé ìjà ìran Yorùbá ló ń jà wípé kí ìran Fúlàní má gba ilẹ̀ baba ńlá wa, kí wọ́n má máa pa wá bí ẹran mọ́. Òun ló wá fi dífá fún gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ fọkàn balẹ̀. Tí bàbá wa Ìgbòho Òòṣà bá lọ sí ilẹ̀ bàbá ẹ̀, kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Gbogbo àwọn Nigerian government gan ti mọ̀ pé kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Wọ́n ti rí nǹkan tó ń jà fún náà. Wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ á sì sọ ìwọ di òmìnira. Nígbà tí a gbogbo àwa ìran Yorùbá tá a ti wá rí òtítọ́, tá a ti tí òtítọ́ yẹn tá a ti rí báyìí wípé àwọn Fúlàní lóòótọ́ lóòótọ́ wọ́n ń pa ìran Yorùbá. Ẹ̀yin ò máa béèrè lọ́wọ́ ara yín, kí ni wọ́n ń pa àwọn ọba fún? Kí ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá fún? Láti wá gba ilẹ̀ yín ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá gan mọ̀ wípé iṣẹ́ tí bàbá wa Ìgbòho Òòṣà tó ṣe, ó ṣiṣẹ́ fún ìlú ni, ó ṣiṣẹ́ fún humanity ni. Òun la ṣe ń sọ wípé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún bàbá wa.
Ìgbòho Òòṣà. Bí èmi ṣe rò lọ́kàn mi, kò sí nǹkan kan tó fẹ́ fi bàbá wa olóyè Sunday Ìgbòho tí wọ́n fẹ́ fi wọ́n ṣe, tí wọ́n fẹ́ fi wọ́n rọ, nítorí wípé nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ lánàá, ó ti yé wọn lénìí wípé ìjà wa ni bàbá wa Ìgbòho Òòṣà ń jà, wípé kí àwọn Fúlàní kan má pa wá mọ́. Àwọn kan tiẹ̀ tún wá ń dáṣà kan, wọ́n ní ẹ báwo ni Ìgbòho ṣe máa wá sí Nàìjíríà, ṣebí Nnamdi Kanu ó sì wà ní prison, ṣebí nǹkan tí Ìgbòho ń jà fún, ṣebó náà ni Nnamdi Kanu olórí àwọn Biafra, ṣebó náà ló ń jà fún. Ẹ dá padà, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Àwọn ọmọ Yíbò, ìyẹn àwọn tí wọ́n ń pariwo Biafra Biafra, nígbà táwọn ń ṣe rally tiwọn, tí wọ́n ń ṣe ìwọ́de ní ilẹ̀ Yíbò wípé àwọn fẹ́ dá dúró, àwọn ò ṣe bí àwa ṣe ṣe. Ẹ̀yin mọyì ẹ̀mí tí ẹ mọyì ọmọ Yíbò tí wọ́n pa ni. Àwọn gbébọn, wọ́n kọjú, wọ́n fèsì àwọn sọ́jà, Nigerian sọ́jà tí wọ́n ń bá àwọn Nigerian sọ́jà tí wọ́n ń bá wọn jà face to face. Ẹ̀yin mọyì ọmọ Yíbò tó bá lọ ni. Gbogbo ìgbà tí àwa Yorùbá Nation tá a ṣe rally káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tá a ṣe ìwọ́de nípa Yorùbá Nation wípé a fẹ́ dá dúró, pé ìyà tó ń jẹ wá ti tó, báwọn Fúlàní ṣe ń pa wá lọ́kùnrin lóbìnrin ó ti tó. Gbogbo ìgbà tí a fi ṣe ìwọ́de wa pátápátá, kò sẹ́ni tó kú. A bá ìjọba jà, a bá sọ́jà jà, a gbẹ̀mí ẹnìkankan, kò sẹ́ni tó pa èèyàn sí Ìgbòho lọ́rùn. Ìgbòho náà dẹ̀ pa bàbá wa Ìgbòho Òòṣà náà dẹ̀ pa ẹ̀, kò gbẹ̀mí kankan. Ṣe wá rí wípé ó yàtọ̀ síra wọn, kò jọra wọn? Nínú òfin àgbáyé, ẹ lè ṣe ìwọ́de ní ìrọwọ́ ìrọsẹ̀ tẹ́ ẹ̀ bá ti gbàdá, tẹ́ ẹ̀ gbébọn, ẹ lè fi ẹ̀hónú yín hàn. Ṣé ti understand? Òun náà pè ní self determination. Tí ìlú àti ìlú bá wà, tí iná ò bá wọ̀, àwọn kan lè kóra wọn jọ pé àwọn ò ṣe mọ́. Wọ́n lè fi ẹ̀hónú wọn wọ̀n sí ìjọba nígbà tán bá bá ìjọba jà. Nígbà tí wọn ò bá ti bá ìjọba jà, a kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀ náà. Gbogbo rally tá a ṣe nípa Yorùbá Nation ní Nàìjíríà, kò sí ẹ̀mí kankan tó kú, kò dẹ̀ sí pé a bá ìjọba jà. Ó yàtọ̀ síra wọn. Àwọn ọmọ Yíbò nígbà táwọn ń ṣe tiwọn, ẹ̀yin náà wò bọ́n ṣe ṣe tiwọn, tí wọ́n yàtọ̀ sí tiwa. Ṣe wá rí pé case bàbá wa olóyè Ìgbòho Òòṣà àti case Nnamdi Kanu, case wọn yàtọ̀ síra wọn? Kí ni mo sọ? Case wọn yàtọ̀ síra wọn. Òótọ́ náà, àwọn náà sọ pé àwọn náà fẹ́ dá dúró, àbí? Àwa náà sọ pé àwa náà fẹ́ dá dúró, àbí? Ọ̀nà táwọn gbé tí wọ́n gbà ó yàtọ̀ sí ọ̀nà tí àwa ìran Yorùbá gbé tí wá gbà. Ṣé ẹ mọ̀ pé ọmọlúàbí ni wá? Bẹ́ẹ̀ ni, ọmọlúàbí ni wá. Gbogbo rally tí a ṣe ní ilẹ̀ Yorùbá nígbà tí a ń ṣe Yorùbá Nation, a fi ọmọlúàbí ṣe, a ṣe ní ìrọwọ́ ìrọsẹ̀. Ṣé ẹ ti wá rí i pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin Nàìjíríà tẹ́ ń káyà sókè nípa ọ̀rọ̀ bàbá wa olóyè Ìgbòho Òòṣà, bàbá wa olóyè Ìgbòho Òòṣà àti Nnamdi Kanu, case wọn ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn? Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ fọkàn balẹ̀. Ilé bàbá ọmọ kò kí ń ba ọmọ lẹ́rù. Bẹ́ẹ̀ ni, bàbá wa Ìgbòho Òòṣà kì í ṣẹlẹ́ṣẹ̀, kò gbé drug, kò pààyàn, kò dófàdíyà. Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Even nílùú Kotonu, ẹ mọye ìgbà tán fi dá dúró sílùú Kotonu ni. Àwọn ìjọba Kotonu wo gbogbo record ẹ̀, gbogbo ẹ̀sùn tí Nigerian government, ìyẹn ìjọba àná, ìjọba Buhari, tó fi kan bàbá wa Ìgbòho Òòṣà. Àwọn Kotonu jókòó, wọ́n study ẹ̀, wọ́n wo gbogbo record yẹn, wọ́n rí wípé irọ́ náà pamọ́ bàbá wa Ìgbòho Òòṣà. Wọ́n free bàbá yẹn. Lẹ́ni báyìí, bàbá wa Ìgbòho Òòṣà kò sí ní ìlú Kotonu mọ́, ó wà ní ìlú Jámánì, nítorí wípé wọ́n mọ̀ wípé irọ́ náà pamọ́, wọ́n mọ̀ wípé ó ń jà fún àwọn mẹ̀kúnnù ni. Lẹ́ni báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn gan Yorùbá ni wọ́n. Ṣebí nǹkan tí bàbá wa Ìgbòho Òòṣà tó jà fún, ṣèbó náà ó sì ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá lẹ́nìí. Wọ́n ní tẹ̀yin bá ti mọ òtítọ́, òtítọ́ á sì sọ ẹ̀yin di òmìnira.
Àwa ìran Yorùbá ti mọ òtítọ́. Ẹ jẹ́ kí òtítọ́, ẹ jẹ́ kó sọ wá di òmìnira. Kí ni òtítọ́? Ohun tí Ìgbòho jà fún lánàá, ó sì ń ṣẹlẹ̀ lénìí. A ti rí òtítọ́ pé àwa ni Ìgbòho ń jà fún. Ìgbòho kì í ṣẹlẹ́ṣẹ̀ kankan. Tí Ìgbòho tó bá dé ilẹ̀ baba ńlá ẹ̀, lọ́kùnrin lóbìnrin náà máa welcome ẹ nítorí wípé ó deserve ẹ. Ìgbòho kì í ṣẹlẹ́ṣẹ̀ kankan. Bẹ́ẹ̀ ni o, ẹ lọ fọkàn balẹ̀. Yorùbá Nation, no going back. Message mi lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ń send message sí wa. Ẹ má gbàgbé kí ẹ bá wa pín fídíò yìí.